Ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó báyìí ni pé orílẹ̀-èdè Nàìjíríà náà ti ń gbìyànjú láti fọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ṣọwọ́ sínú gbalasa òfurufú lọ́hùn-ún.
7, 6, 5, 4, 3, 2, 1. Ready for launch.
Lánàá òde yìí, ìyẹn ọjọ́rú ọjọ́ Wednesday, ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2024 tá wà nínú ẹ̀ yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà bọ́wọ́ lu ìwé àdéhùn kan pẹ̀lú àjọ Space Exploration and Research Agency SERA tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àjọ orílẹ̀‐èdè Nàìjíríà tó ń rí sọ̀rọ̀ gbalasa òfurufú, ìyẹn National Space Research and Development Agency, ló buwọ́lùwé àdéhùn ọ̀hún. Ọ̀gá àgbà àjọ yìí, ìyẹn Matthew Adépọ̀jù, ló fèyí táwọn èèyàn létí lánàá nílùú Àbújá. Àti ìmọ̀gbà tí wọ́n fọmọ orílẹ̀-èdè Nàìjíríà ọ̀hún sọwọ́ sínú gbalasa òfurufú. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ní ọdún 2016 ní Nàìjíríà kọ́kọ́ kéde pé ìgbà tí yóò bá fi di ọdún 2030, ìyẹn 2030, orílẹ̀-èdè Nàìjíríà yóò ti fi arìnrìn-àjò gbalasa òfurufú sínú gbalasa òfurufú. Kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí Nàìjíríà yóò máa gbìyànjú láti gbé nǹkan ṣe nípa gbalasa òfurufú. Látìgbà tí wọ́n ti dájọ́ National Space Research and Development Agency sílẹ̀ lọ́dún 1999 ní Nàìjíríà náà ti ń gbé nǹkan ṣe nípa gbalasa òfurufú. Látọdún 2003 dìgbà tá a wà yìí, àwọn ìsọ̀gbè òfurufú bíi márùn-ún ní Nàìjíríà ti fi ṣọwọ́ sínú gbalasa òfurufú. Ṣùgbọ́n ṣá o, ìsọ̀gbè òfurufú tí wọ́n fi ṣọwọ́ gbẹ̀yìn, ìyẹn Nigeria Sat X nìkan ló ṣe pé àwọn onímọ̀ ète tí wọ́n ń bá àjọ yìí ṣiṣẹ́ ni wọ́n ṣẹ̀dá rẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn onímọ̀ ète ọmọ Nàìjíríà tí wọ́n ń bàjọ́ yìí ṣiṣẹ́ sì ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí àwọn ìsọ̀gbè òfurufú míì tí wọ́n tún máa fi ṣọwọ́ sí gbalasa òfurufú lọ́jọ́ iwájú. Ara iṣẹ́ tàjọ yìí ti ń ṣe ni láti pèsè àwọn rọ́kẹ́ẹ̀tì tí Nàìjíríà náà lè fi ṣọwọ́ sínú gbalasa òfurufú. Fún àpẹẹrẹ, ìdán nǹkan wò lẹ́rí tí wọ́n ń ṣe nínú fọ́nrán tá a fi ń hàn yín yìí fún rọ́kẹ́ẹ̀tì kan tí wọ́n ṣe ní bí ọdún díẹ̀ sẹ́yìn. Agbègbè Ẹ̀pẹ́ nílùú Èkó ni wọ́n ti ṣe ìdán nǹkan wò tẹ́ ń wò nínú fọ́nrán yìí. Báwo wá ni ti àjọ SERA tó ń ní àjọṣepọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà ṣe jẹ́? Àjọ SERA jẹ́ àjọ kan lórílẹ̀-èdè Amẹ́ríkà. Ìgbìyànjú wọn ni láti ran àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan lọ́wọ́ tí wọn ò láǹfààní láti fàwọn èèyàn ṣọwọ́ sínú gbalasa òfurufú. Di báyìí, kò tí ì sọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó tí ì láǹfààní láti wọnú gbalasa òfurufú lọ. Kì í sì ṣe Nàìjíríà nìkan ló wà nírú ipò yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé làwọn náà ò tí ì láǹfààní láti fi ọmọ orílẹ̀-èdè wọn ṣọwọ́ sínú gbalasa òfurufú. Ìgbìyànjú àjọ SERA ní láti ran àwọn orílẹ̀-èdè yìí lọ́wọ́ láti rí i dájú pé àwọn náà rí ọmọ orílẹ̀-èdè wọn fi ṣọwọ́ sínú gbalasa òfurufú. Kí lèrò tiyín nípa àjọṣepọ̀ tó wáyé láàrin àjọ SERA àti orílẹ̀-èdè Nàìjíríà? Ìgbà wo lẹ̀yin lérò pé Nàìjíríà náà yóò lè fi àwọn arìnrìn-àjò gbalasa òfurufú sínú gbalasa òfurufú lọ́hùn-ún láì nílò ìrànlọ́wọ́ orílẹ̀-èdè kankan? Ṣọmọ Nàìjíríà kan wá padà láǹfààní àti wọnú gbalasa òfurufú láìpẹ́ sígbà tá a wà yìí? Bó bá tún ṣe ń jẹ́, a máa fi tó yín létí.